Irọ́ pátápátá nítorí tí kíndìnrín bá ní ìdààmú, àwọn egbògi kan wà tí a máa ń lò fún. Ó ní ewé kan tí a máa ń pè ní ewé ẹ̀yìn olóbe. Téèyàn bá ní àìsàn kíndìnrín tí wọ́n máa ń pè ní nephritis, kidney stone, ewé ẹ̀yìn olóbe yẹn la lè lò, la lè fi tán irú ìṣòro bẹ́ẹ̀. Àmọ́ ìdí táwọn èèyàn máa fi ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé tá a bá lo àgbo, torí pé àgbo ò ní òdiwọ̀n, ó máa ń jẹ́ kí ó ba kíndìnrín jẹ́. Torí ẹ̀ ni àwa ṣe fi òdiwọ̀n sínú àwọn àgbo yìí. Téèyàn bá ti lò bó yẹ kó lò, torí oògùn òyìnbó Ampiclox Beecham tẹ́ rí yẹn, 500 milligram, tó bá ní kẹ́ lu ẹyọ kan, tẹ́ bá lu méjì, mẹ́ta, mẹ́rin, èèyàn lè land sí hospital. Nípa bẹ́ẹ̀, á máa ba ẹ̀yà ara jẹ́. Bó ṣe ń wà ní líìkì ló ń bẹ ní gbàǹjà. Èyí ni ká kàn mọ nǹkan tá a fẹ́ ṣe, ká dẹ̀ mọ nǹkan tí à ń lò sí inú ara wa. Torí pé aṣíwájú ni wá, iwájú iwájú dẹ̀ ni ọ̀pá ẹ̀bìtì wa ti ń ré sí láti àtijọ́ wá. A máa ń ṣètò pé tá a bá ti mú àwọn egbògi yìí, ká tó jọ̀ wọ́n papọ̀, sọ wọ́n di odindi, a máa gbé wọn lọ sínú ibi tí wọ́n ń pè ní laboratory. Ibẹ̀ la máa ti yànnàná ẹ̀, láti máa mọ irúfẹ́ agbára tí ìkọ̀ọ̀kan nu wọn ní àti bí wọ́n ṣe lè ṣe ara láǹfààní. A máa mú wọn, a máa kó wọn papọ̀. Tá a bá kó wọn papọ̀ tán, ìyẹn ló máa fún wa ní òdiwọ̀n tí a lè fún àwọn èèyàn kí wọ́n máa lò. Lẹ́yìn tá a bá ṣe gbogbo yẹn tán, a tún máa ń ṣe nǹkan tí wọ́n máa ń pè ní lab analysis. À á wo irú agbára tí wọ́n ní síwájú sí i. Lẹ́yìn náà, a tún wá approach NAFDAC. NAFDAC náà, wọ́n tún fún wa ní àwọn basic kìíní tá a rules and regulations tá a gbọ́dọ̀ follow. Gbogbo ẹ̀ ni a mú gẹ́gẹ́ bí nǹkan tó jẹ wá ní ogún jù ní iléeṣẹ́ Aṣíwájú Elégbòogi. Torí ẹ̀ náà ni a ṣe ń ṣíwájú. Ẹ̀ṣẹ̀ rí ìtọ́jú àìlèbí, ó pín sí ipa méjì, títí ọkùnrin àti ti obìnrin. Tí ọkùnrin bá ní àìlera àìlèbímọ, a máa ní pé kí wọ́n lọ sí ilé ìyẹ̀wò. Ilé àwọn baba ńlá wa máa fi ń gbé ifá ṣanlẹ̀ láyé àtijọ́. Nísìnyìí, láàbù ni wọ́n ó lọ. Tí wọ́n bá lọ síbẹ̀, wọ́n á wo àtọ̀ wọn. Òdiwọ̀n àtọ̀ wọn tí wọ́n bá gbà ni wọ́n á fi wo bí ó ṣe kún tó. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣó ní àrùn ara bíi infection ni, àbí irú ẹni, àbí àtọ̀ ẹ̀ ó lẹ láti sáré tó ń pè ní motility, àbí àtọ̀ ẹ̀ kò kún tó, èyí tí wọ́n ń pè ní low sperm count, àbí colour ẹ̀yà àtọ̀ ẹ̀, colour kò bára wọn mu mọ́. Irú ẹ̀ kan bẹ́ẹ̀ yẹn tí wọ́n máa wò, tí àwọn òyìnbó lóyìnbó máa ń pè ní total morphology, òun ni òṣùwọ̀n àtọ̀, òun ni total morphology yẹn. Tá a bá wo òṣùwọ̀n yẹn, àwọn kùdìẹ̀kudiẹ tó bá wà níbẹ̀ yẹn la máa mójútó. Èyí tó yẹ ká fún lógún infection, èyí tó yẹ ká fún ní sperm booster, gbogbo ẹ̀ la máa yanjú. Ti tọkùnrin nìyẹn. Tóbìnrin, àá sọ pé òkè, ṣé irú obìnrin bẹ́ẹ̀ ṣó sì ń rí nǹkan oṣù ẹ̀? Àá sọ pé ṣé kò ní nǹkan tí à ń pè ní fibroid, ìju, àbí irú obìnrin bẹ́ẹ̀ ṣé kò ní PID tí wọ́n pè ní pelvic inflammatory disease, àti àwọn àrùn míì bẹ́ẹ̀ tó jẹ́ pé ó lè ṣe ìdènà. Torí tí ọkùnrin bá fi àtọ̀ sí ara obìnrin láti ojú ara ẹ̀, á gba uterus, á gba vagina sí uterus sí cervix, á gba gbogbo àwọn ọ̀nà tó máa gbà yẹn tó máa fi dé ibi fallopian tube. Fallopian tube yẹn, àwọn Yorùbá máa ń pè nǹkan kan ní ẹ̀dà. Ẹ̀dà yẹn ni pé tí ọkùnrin bá da àtọ̀ sí ara obìnrin tó bá ṣàn jáde padà, tí tube yẹn bá ti block, tí kò bá lè rí ọ̀nà tó máa gbà lọ sí ilé ọmọ, sí àgbòdùkẹ́ tóbìnrin máa ti ń lóyún, tí àtọ̀ yẹn bá ti dà jáde, ẹ̀dà nìyẹn. So àwọn nǹkan yìí la máa béèrè ní result ẹ̀ tán bá mú wá ló máa tọ́ wa sọ́nà bí a ṣe fẹ́ tọ́jú irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Nítòótọ́, àgbo wà tó ń ṣiṣẹ́ fún ẹni tí ò rọ́mọ bí, àtọkùnrin àtobìnrin. Ẹ bẹ́ẹ̀ ni, torí pé ìmọ̀ yìí náà, àwa náà ò gbé wá látọ̀run, àdáyé la kọ́. Bó tẹ̀ jẹ́ pé inú ẹ̀ ni wọ́n bí wa sí, àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n bí sínú ọgbọ́n wà tí ẹ pé kò dẹ̀ ní ọgbọ́n. So a ti ń ṣètò àti máa kọ́ àwọn èèyàn. Kódà a fẹ́ darapọ̀ mọ́ àwọn iléèwé gíga tó jẹ́ pé àwọn tí wọ́n ń study botany, microbiology, biochemistry, pharmacy, nǹkan kan, tó jẹ́ pé wọ́n lè wá láti wá kọ́ ẹ̀kọ́ kan nípa ìwé egbòogi. Lẹ́yìn náà, àwa náà tún fẹ́ dá tiwa sílẹ̀ tó jẹ́ pé a máa enroll students, à á kọ́ wọn bí wọ́n ṣe ń dá ewé mọ̀, bí wọ́n ṣe ń dá egbò mọ̀, bí a ṣe lè jọ̀ wọ́n papọ̀, bí a ṣe lè sọ wọ́n di odindi tí yóò di oògùn fún àwọn èèyàn láti máa lò tí ò dẹ̀ ní pa wọ́n lára. A tún wá kọ́ wọn bí a ṣe ń sọ di ètò ọrọ̀ ajé, torí iṣẹ́ téèyàn bá ń ṣe tí ò bá mú owó wọlé, iṣẹ́ rádaràda ni. Ọlọ́run má sọ iṣẹ́ wa di rádaràda. So láìpẹ́ láì jìnnà, a ó sọ fún àwọn èèyàn bí a ṣe lè máa gba èèyàn wọlé, tí ó jẹ́ pé à á dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n á máa ṣe ìwòsàn fún àwọn èèyàn nípa ewé àti egbò láláì fi ní wọ́n lára. Ẹ ṣé gan.